Gbàtẹ́ lè pè wá sí ààyè yìí pé àtọ̀ nínú ìlú tí wọ́n ti bí àwọn baba ńlá mi lọ́mọ o, èmi ni wọ́n mú gẹ́gẹ́ bí ọba tí yóò jẹ́ ọba fún wọn nínú ìlú Ìsoko.
Ní agbára lọ́wọ́
Elédùmarè, ní on the 15, ọjọ́ 15 oṣù kọkànlá èyí tí a wà ńbẹ̀ yìí tó ń kújọ́ 3 lénìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà wa Mr. Gbóyèga Oyètọ́lá, wọ́n á gbé ọ̀pá àṣẹ lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí ọba aláyé ní ìlú Ìsoko. A kí Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tí ó dá gbogbo wa fún bí gbogbo ètò náà ṣe ń lọ díẹ̀díẹ̀. Orúkọ ti tèmi ní Ọba Usman Oyètúnjí Ọláyé Tìjàní Ònímọ̀súnmọ́lá ẹlẹ́ẹ̀kejì nílùú Ìsoko. Bí tí mo ti bẹ̀rẹ̀ tí ẹ béèrè yẹn, màá ní ìlú Nàìjíríà níbí náà ni mo ti bẹ̀rẹ̀. Mo bẹ̀rẹ̀ ìgbésí ayé mi ní ìlú wa nílùú Ìsoko níbí báyìí. So ìgbà tó di ìgbà tí mo jáde ní primary school, mo lọ sí AUD Grammar School tó wà lọ́nà Òkò l'Éjìgbò. A jáde níbẹ̀ yẹn náà ní 1993. Then nígbà tí a kúrò níbẹ̀ yẹn, a ní láti bọ́ sí ìlú Togo. Ìgbà yẹn náà, fún àǹfààní àwọn tí wọ́n bá mọ̀, 1993 yẹn, London gangan ni mo kọ́kọ́ process, but Ọlọ́run ní kí a bá ìjákulẹ̀ pàdé nígbà yẹn. Ọlọ́run sá fún mi láǹfààní wípé kí n bọ́ sí ìlú Togo. Mo bẹ̀rẹ̀ rírà títà nígbà yẹn díẹ̀díẹ̀. Fún gbogbo ojú tó bá ń wò mí tó dẹ̀ mọ̀, yó mọ̀ pé lóòótọ́ ni. Ìgbà yẹn rédíò tẹ́ ẹ̀ mọ́ ń gbọ́ yẹn, tẹ́ ẹ̀ gbà lára ayé kásẹ́ẹ̀tì pélébé pélébé, ràdíò yẹn lálọ́ rèé rà, lálọ́ rà l'Ékòó. A wá tà Tógò, ọjọ́ mi a lè rogún, ọjọ́ mi a lè ra márùn-ún, ó dìpẹ́ bọ́jà bá ṣe yá. Èyí là ń ṣe díẹ̀ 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 díẹ̀. Ṣùgbọ́n ní pẹ̀lú àánú Ọlọ́run tí ń bẹ lára ẹ̀dá, sẹ́dà kúkú ń káàkiri ni, ẹ̀dá ò mọ ibi tí ó ti bá àánú pàdé. Ìgbà tó di ọdún 1996, a wá wò wípé ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ìjọba nígbà yẹn, tẹ́ ẹ bá lọ rí wò ní kàlẹ́ndà aláfọwọ́yí yẹn ló jáde. So wọ́n wá ní ká lọ ya bátànì sára kàlẹ́ndà yẹn. 1996 ni mò ń sọ yẹn. Èmi wọ́n mọ̀ pé báńkì náà lọ́dọ̀ wa ní BTCI. Èmi tèmi lọ rí supply kàlẹ́ndà aláfọwọ́yí fún wọn ni. Lára àwọn òṣìṣẹ́ wọn tó wá pè mí pé ah, kí n wá nǹkan báyìí, nǹkan báyìí táwọn draw kalẹ̀ sí, mo lè draw rẹ̀ sí ara kàlẹ́ndà yìí. Kí ni wọ́n lè draw kalẹ̀ nígbà yẹn? Wọ́n fẹ́ kí ó kọ báńkì àwọn yẹn kó hàn lára kàlẹ́ndà yẹn, gẹ́gẹ́ bí pé tí wọ́n mọ̀ pé àbí àwọn gangan làwọn produce kàlẹ́ndà yẹn, làwọn fi ń ṣe gift fún àwọn èèyàn. Mo ní mo lè ṣe. Ok, wọ́n kó márùn-ún fún mi, wọ́n ní kí n lọ try rẹ̀ wò. Mo dẹ̀ lọ, mo ṣe, mo wá gbé hàn wọ́n, wọ́n yẹ̀ wò, wọ́n ní ah, eléyìí mọ̀ dáa. Ibẹ̀ yẹn náà ti bẹ̀ mí. Ìgbà tí wọ́n bẹ̀ mí, mo ṣiṣẹ́ wọn, mo kóṣẹ́ wọn fún wọn. Àwọn náà ara wọn náà ti já mi sọ́nà mi pé ah, ìwọ tó lè ṣe nǹkan báyìí, tó lè ṣe nǹkan báyìí, ah, lọ fún nǹkan báyìí, lọ fún nǹkan báyìí, lọ kọ́ṣẹ́, lọ kọ́ṣẹ́, kó ya bátà ní ilé iṣẹ́ rẹ, kó ṣe dáadáa. Mo tẹ̀lé advice wọn tí wọ́n fún mi, ìmọ̀ràn tí wọ́n gbà mí, mo tẹ̀lé. Mo wò wípé ah, Iṣẹ́ wo ni mo lè kọ́ díẹ̀ báyìí o gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ o? Mo kọ́ ní pé kí n kọ́ electronic, bí pé radio ni mo máa ń tà. Mo wá rí wípé electronic yẹn that time ó ti pọ̀, tó já sí wípé àwọn Haúsá wọ́n ti ń kó wọlé, wọ́n ti ń ṣe kíní. Mo ní mi ò lọ sí line yẹn. Mo bá mọ̀rọ̀ yẹn, mo lọ fi lọ daddy mi. Daddy mi ní, "À, iṣẹ́ tèmi fẹ́ kọ́ ọ máa lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé mo fẹ́ kọ́ ọ kọ́ṣẹ́ electrical, kó o jẹ́ engineer ni mi mo fẹ́. But ìgbà tí ò ságbára mọ́ ni ò jẹ́ kí n lè sọ." Ah! Mo bá ní kò sí wàhálà. Èmi náà ní change díẹ̀ kan lọ́wọ́. Mo lọ bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ yẹn. Mo lọ bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ yẹn díẹ̀ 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 díẹ̀. Ìgbà tó di 1998, mo rí wípé, ah, iṣẹ́ yẹn, èmi náà mo ti mọ̀. Àwọn ọ̀gá mi tí mo ń tẹ̀lé nígbà yẹn, àwọn náà wọ́n fẹ́ràn mi, wọ́n ti ń fi nǹkan dá mi. Mo ti ń lè ṣe. So, a bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní 1998 díẹ̀ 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 títí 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 títí. Ìgbà tó yá, èmi náà mo bẹ̀rẹ̀ sí tán sẹ́mọ̀. Tí ọmọṣẹ́ kan bá wúlò lọ́dọ̀ ọ̀gá, ọ̀gá ò ní fẹ́ yọ̀ǹda ẹ̀. So ọ̀gá mi yẹn nígbà yẹn, òṣìṣẹ́ ìjọba ńlá kan ló jẹ́. Òṣìṣẹ́ ìjọba ńlá kan ló jẹ́ tó jẹ́ pé engineer ńlá ló jẹ́ fún iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ àmọ́ electrical, Faransé máa ń pè ní industriel. Tó mọ̀ nípa ẹ̀ gidi, kò fẹ́ yọ̀ǹda mi. Èmi náà sáà ń dágbọ́n, èmi náà sáà ń dágbọ́n, èmi náà sáà ń dágbọ́n, èmi náà sáà ń dágbọ́n títí, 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 títí. Torí pé gbogbo iṣẹ́ tá a mọ̀ tá ń ṣe nígbà yẹn, à ń fi ń sìn ni. Ìgbà tó di 1999, ó yọ̀ǹda mi, ó kó àwọn ìwé lé mi lọ́wọ́, nǹkan kan, ṣẹ mọrú ẹ̀. Èmi náà pariwo wípé tọ̀, mo ti dọ̀gá, bó tún ti free fún mi. Mò ń tún dágbọ́n tẹ̀lé. Ìgbà tó wá dọdún ya 2000, gbogbo ibi tí a ti ṣiṣẹ́ gbà nínú ọ̀dọ̀ àwọn ìjọba nǹkan kan, èmi náà wò pé, à, ó yẹ kí èmi náà kí n dá ilé iṣẹ́ ti tèmi náà gangan sílẹ̀. Mo wá dá ilé iṣẹ́ mi sílẹ̀ nígbà yẹn. Ìgbà yẹn ni mo ṣí ilé iṣẹ́ mi. Orúkọ ilé iṣẹ́ mi nígbà yẹn, a máa ń pè ní Société Badimosi ní Lomé ni mo register ilé iṣẹ́ mi nígbà yẹn ní year 2000. Wẹ́rẹ́, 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 àwa náà di ẹni tí ń gba ìwé látọ̀dọ̀ ìjọba wípé, à, ṣé ẹ lè fún wa ní nǹkan báyìí? Tẹ́ ẹ bá fún wa ńkọ́, sẹ́yìn náà lẹ́ bá wa, lẹ́ bá ní ṣe. A sọ pé a lè fún yín, a lè fún yín ní material, a sì tún lè bá yín ṣe. So látara bẹ́ẹ̀, èmi náà mo kó àwọn èèyàn jọ, wọ́n ń bá mi ṣiṣẹ́. Wọ́n ń bá mi ṣiṣẹ́ díẹ̀, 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 díẹ̀ títí ìgbà tó yá, from year 2000, kó tó di year 2002, àwa náà ti bẹ̀rẹ̀ sí gba àwọn contract fúnra wa díẹ̀, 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 díẹ̀. Tó di wípé Ọlọ́run wá sọ wípé wọ́n wá pè wá sí ààyè yìí báyìí, ká summarize ẹ̀ kékeré báyẹn. Ìgbà tí wọ́n lè pè wá sí ààyè yìí pé àtọ̀ nínú ìlú tí wọ́n ti bí àwọn baba ńlá mi lọ́mọ o, èmi ni wọ́n mú gẹ́gẹ́ bí ọba tí yóò jẹ́ ọba fún wọn nínú ìlú Ìsoko. Ah, ṣé mọ̀, àwa tá ti kúrò nílé látọdún yẹn sọdún yẹn, ṣé pé èèyàn kọ́kọ́ bẹ̀rù, mi ò sì ready, n tí ẹ̀ lérò pé mo ti ẹ̀ fẹ́ padà sí ilé gan mọ́. Gbogbo àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan mi náà, property, everything, ọ̀hún ló wà. Màá wò pé báwo ni màá ṣe wá jẹ ọba ní ibi báyìí. Mo sá padà kọ lẹ́tà sí wọn pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ wẹ́ lòmíì. N ní lè ní time láti rí pé mo fẹ́ wá jẹ ọba torí traveler ni mí. Àwọn èèyàn tó bá jẹ́ pé kíní bá rìn jìnnà náà, wọ́n ti mọ̀ pé òdodo ní ń sọ. Now, Bọ́ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní rírò ní ti ènìyàn, ṣíṣe ní ti Elédùmarè. Mo sáré pé ọ̀rọ̀ yìí sà tún lọ, sà tún lọ, sà tún lọ títí àwọn èèyàn, àwọn bàbá mi tí wọ́n wà níbí, wọ́n gbé ìyànjá náà, wọ́n wá sí Togo. Time tí wọ́n wá sí Togo yẹn, mi ì sí nílé, mi ì sí nílé lọ́dún yẹn lọ́hùn-ún, èmi mo wà ní China. So ṣẹ́ wá kàn wọ́n la, àti ibẹ̀ náà ni mo ti ń gbọ́ pé, ah, láti Nàìjíríà wá sí Togo, ṣé torí pé a fẹ́ jọba yìí náà? A sá sọ, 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 sọ títí, mo sá padà gbà náà ni. Nígbà tó jẹ́ pé wọ́n ní ibi tí orí bá dání sí náà ni a máa ń gbé. So mo padà gbà náà ni. Ládẹ bẹ̀rẹ̀ bí eré, bí eré, bí eré. Ọlọ́run sọ wípé kárí ọba náà jẹ́ lóòótọ́, àjọba náà ní pẹ̀lú ìrọ̀rùn. Láti ọdún tí a sì ti dé orí àpèrè àwọn baba ńlá wa yìí, tá bá wò nísìnyí, a ti mọ rí ọdún 1 àti oṣù 3 báyìí. Ti tó ọdún 1 àti oṣù 3 báyìí. A dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà yẹn wọ́n ṣàì fún wa pé ká lọ jọba ni. Ṣùgbọ́n nísìnyí, ní agbára lọ́wọ́ Elédùmarè, ní on the 15, ọjọ́ 15 oṣù kọkànlá èyí tí a wà ńbẹ̀ yìí, tó ń kújọ́ 3 lénìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà wa, Mr. Gbóyèga Oyètọ́lá, wọ́n á gbé ọ̀pá àṣẹ lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí ọba aláyé ní ìlú Ìsoko. Ọlọ́run ọba kó bá ní ṣe gbogbo ìrìn àjò náà ní ìrọ̀rùn. So, ṣe jẹ́ nìyẹn. Dúpẹ́ fún Elédùmarè ọba tó dá gbogbo wa. À ń fi àsìkò yìí báyìí, à ń fi ń bẹ Ọlọ́run ọba, gbogbo àwọn tí wọ́n bá wa wá ṣe ẹ̀yẹ, tí wọ́n fẹ́ wá kún wa lọ́wọ́ ní pẹ̀lú dáadáa, kọ́lọ́run ọba kó dákun kó ṣọ́ wọn dé bíbáyìí ní ayọ̀ àti àlàáfíà. Gbogbo ìgbà tí wọ́n bá sì tún bá wa ṣẹ̀yẹ tán náà, tí wọ́n bá tún padà, Ọlọ́run ọba kó jẹ́ kí wọ́n gbéra ní bíbáyìí ní pẹ̀lú bísímìláì, kí wọ́n tún padà sí ibùgbé wọn ní pẹ̀lú alhamdulilayi. Ọlọ́run ọba kó má jẹ́ kí a rí ìnira kankan fún anybody. A tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùrànlọ́wọ́, torí wípé àwọn bàbá wa ilẹ̀ Yorùbá wọ́n ní igi kan kò lè dágbó ṣe. Látìgbà tí àwọn èèyàn mi tí wọ́n ti gbọ́ pé, ah, mo mọ̀ fẹ́ gba ọ̀pá àṣẹ o, Ọba Usman Oyètúnjí Tìjàní Ọládélé, wọ́n fẹ́ gbọ̀pá àṣẹ nílùú Ìsoko ní on the 15, November 15, ní kálukú náà ti dìde ìrànlọ́wọ́ tí wọ́n ń ṣèrànlọ́wọ́ lọ́tùn lósì. A dúpẹ́ lọ́wọ́ wọn o, a dúpẹ́ lọ́wọ́ wọn o. Gbogbo àwọn tó fẹ́ kó ní Abidjan, gbogbo àwọn tó fẹ́ kó ní Lomé, gbogbo àwọn tó fẹ́ kó l'Ékòó, gbogbo ibi káàkiri káàkiri tí kálukú ọba àti kó wá sí bíbá yìí, ní agbára lọ́wọ́ Elédùmarè, wọ́n máa dé wá bá mi ní bíbá yìí ní pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Tí wọ́n bá tún padà náà, wọ́n á fi wálẹ̀ ní pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Tí wọ́n bá tún débi tí wọ́n lọ náà, wọ́n ó débẹ̀ ní pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Bẹ́ẹ̀ ló sì máa rí fún anybody o. Ọlọ́run ọba yóò gbé ewu aburú, yóò gbé foko wá wa o. Ẹ ṣé.